Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa. Ẹ̀yin tèmi, Tẹjúmọ́lá Àlùjọ̀nú òun la fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ lénìí. Tẹjúmọ́lá Àlùjọ̀nú apá kejì òun la fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ lénìí. Ìjẹ́ ẹ ti wo fíìmù Tẹjúmọ́lá Àlùjọ̀nú apá kìíní? Ìjẹ́ ẹ ti wo fíìmù yìí? Fíìmù yìí dùn, ó nárinrin pẹ̀lú. Fíìmù tí ó jẹ́ wípé tí ẹ bá rí fíìmù yìí, ẹ ò ní fẹ́ kúrò nídìí rẹ̀ títí tí fíìmù yìí yóò fi parí. Ẹ̀yin tèmi, ta ló ṣe fíìmù Tẹjúmọ́lá Àlùjọ̀nú? Tósìn Ọláníyàn, ọmọ yín, ọ̀rẹ́ yín Tósìn Ọláníyàn, òun ló ṣe fíìmù yìí. Ó ṣe gudugudu méje yàyà 35 nínú fíìmù Tẹjúmọ́lá Àlùjọ̀nú. Ẹ̀yin tèmi, kí a tó tẹ̀síwájú lórí nǹkan tí ó ti gbé wa wá nípa apá kìíní fíìmù yìí, ẹ jọ̀wọ́, tí ó bá jẹ́ àkọ́kọ́ tí ẹ̀ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́, ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, ìjẹ́ ti wo fíìmù Tẹjúmọ́lá Àlùjọ̀nú? Tí ẹ ò bá ti wò ó, ẹ jọ̀wọ́, ẹ tara ṣàṣà, ẹ máa sáré lọ sí orí YouTube láti lọ wo fíìmù yìí, torí wípé fíìmù yìí ó dùn gidi gan. Àwa kọ́ là ń ṣò fíìmù Tẹjúmọ́lá Àlùjọ̀nú, Ṣóbíyé Prime TV òun ló ń ṣò fíìmù yìí. Ẹ gbìyànjú láti lọ wò níbẹ̀, torí wípé ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ilẹ̀ ó máa jẹ. Ẹ̀yin tèmi, òṣèré wo lẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Tẹjúmọ́lá Àlùjọ̀nú? Ìjẹ́ Tósìn Ọláníyàn fúnra rẹ̀ lẹ nífẹ̀ẹ́ sí jù ni? Ṣé arákùnrin tí a mọ̀ sí Lálùdé òun lẹ nífẹ̀ẹ́ sí jù, tàbí ọ̀gá ọlọ́pàá nínú fíìmù ọ̀hún tí ó jẹ́ Marvins Tókunbọ̀ òun lẹ nífẹ̀ẹ́ sí jù? Òṣèré tí ẹ bá nífẹ̀ẹ́ sí jù, ẹ jọ̀wọ́, ẹ tẹ̀ sí comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀, ká lè fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí rẹ̀ lónìí. A kò ní rí jù báyìí lọ. Tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́, ẹ tẹ subscribe button. Rírẹ́ lójú gbogbo ọmọ rẹ̀. Ó tún dọjọ́ mi ọjọ́ rí, ó dìgbà.